Ọmọ Yorùbá, a dúpẹ́, ká máa yọ̀, ká máa dúpẹ́, ká máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá wa Olóyè Sunday Igboho, wọ́n tún ti prove ara wọn fún gbogbo àgbáyé. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n tún ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ah! Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Mo wá fi iṣẹ́ yóò ṣe tèmi nìkan fẹ́ dá ṣe o. Mo wá fi Ọlọ́run Elédùmarè, ọba tí wọ́n ń pè jẹ́rìí rọ́, mo fi bẹ gbogbo yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho. Ká wá máa kọ́ síbẹ̀ pé you are our Chief Sunday Igboho is our representative. Àwa la rán wọn kọ́ wá ṣe ohun tí wọ́n ṣẹ̀ ṣe yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé these people have done a lot. Now, Olóyè Sunday Igboho ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé kò wọ́n sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó hàn sí mi, ó dẹ̀ hàn sáwọn kọ̀ọ̀kan. Kódà èmi kọ́ ni màá fẹnu mi sọ, ẹnu bàbá wa Professor Banji Akíntóyè lẹ ti máa gbọ́ àwọn ọ̀rọ̀ yìí. Ó yàtọ̀ sáwọn tẹ ti ń gbọ́ tẹ́lẹ̀. Ó dá mi lójú pọ̀pọ̀lọpọ̀ ò tí gbọ́ eléyìí, tàbí ká tẹ̀ sọ pé ọkọ̀ ò tí gbọ́ bọ̀, mi lè sọ pé ọkọ̀ ò tí gbọ́. Ọmọ Yorùbá, Olóyè Sunday Igboho ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ dẹ̀ má gbàgbé, mo sọ̀rọ̀ kan fẹ̀yìn ìyá àti bàbá wa. Mo ní bàbá wa Professor Banji Akíntóyè, wọn is not he did not own himself again. Àwọn kọ́ ló nira wọn mọ́. Tí bàbá ò bá máa draft document, wọ́n á máa kọ lẹ́tà tàbí kọ́ wà lórí conference call. Mo máa ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run ti bá wa ṣe débi tó lámì. Ọlọ́run ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá sọ tí wọ́n ẹ̀ interview tí Pavilion àti IC lọ grant. I was there live and direct, mo wà ń bẹ̀. Tẹ bá wo fídíò yẹn, kẹ máa rí pé bàbá tún à ẹ mọ̀, tọmọ bá ń ṣe nǹkan tó dáa, bàbá ẹ̀ máa make sure pé wọ́n encourage ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá. Mo dúpẹ́ fún irú èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú olórí tí bàbá jẹ́ fún wa, torí wípé is a father. Ẹ̀yin tẹ́ ń sọ pé Chief Sunday Igboho gbowó, wọ́n gba mílíọ̀nù, wọ́n gba kinní kan, wọ́n gba igbá, wọ́n gba àwo, ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ pé Olóyè Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, ẹ súnmọ́ bíbà ìkẹwàá gbọ́ ìròyìn ayọ̀ rèé fún yín. Lẹ́yìn tí bá wá play gbogbo kinní ìtàn tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi, ṣé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation àbí wọn ò nífẹ̀ẹ́ Yorùbá Nation? Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérò ẹ̀ wá. Òun ló ṣe máa ń dùn mí, tó máa ń yà mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò mọ̀ nǹkan tó ń lọ, tí wọ́n á kàn máa lanu gbàgà, tí wọ́n máa sọ ọ̀rọ̀ kò bá kùn gbé. Bóyá tí wọn náà bá tún gbọ́ evidence eléyìí, bóyá ara ẹ máa wálẹ̀. Ìròyìn ayọ̀ lélẹ́yìí látọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè. Nínú ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè sọ, wọ́n sọ statement kan nígbà táwọn èèyàn wá lọ interview wọn. I was there. Wọ́n ní ìjọ táwọn bá yọwọ́ ní Yorùbá Nation, ìjọ yẹn nínú àwọn ti máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, táwọn àfi kú, débi pé inú àwọn ò lè dùn mọ́ táwọn àfi jáde láyé. Àgbààgbà mélòó ló lè sọ̀rọ̀ ọ̀rọ̀? Kò ń ṣe tó ṣe tí mò ń sọ nìyẹn o, mo kàn tún yá síbẹ̀ yẹn ni. Àgbàlagbà mélòó nílẹ̀ Yorùbá tó mọ́ lọ́jọ́ èní yìí ló lè sọ wípé òun support Yorùbá Nation débi pé ìjọ tóun bá yọwọ́ ń bẹ̀ nínú òun á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́? Kò sí àgbà kankan tó lè sọ nílẹ̀ Yorùbá from A to Z. Gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn tí wọ́n lè sọ, àwọn ọba wa kọ̀ọ̀kan tí wọ́n dúró tán. Lára ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín ni wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, ojú wọn ti là, wọ́n ti dìde, wọ́n ti dúró wámúwámú, torí pé àwọn ọba náà ti wá rí nísìnyí wípé ohun tá à ń pariwo òtítọ́ ni. Ohun tí bàbá wa Olóyè Sunday Igboho ń sọ látijọ́ yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kódà Kò bò mọ́. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba, wọ́n ti juwọ́ jùsẹ̀ sínú movement yìí, wọ́n ti gba kámú fọ́lọ́run, torí gbà táwọn náà wọ́ọ̀tún tí wọ́n wò sí, wọ́n rí i pé kò sọ́nà àbáyọ kankan lẹ́yìn kí orílẹ̀-èdè Yorùbá dúró, lẹ́yìn káwa ọmọ Yorùbá ká padà sílé, lẹ́yìn kí Tinubu kó padà wálé. Bẹ́ẹ̀ ni gbogbo wa la ti gbọ́ nǹkan táwọn Fúlàní yẹn ń sọ káàkiri. Ń tẹ̀lé gbọ́ tí wọ́n ń sọ yẹn, kò ń ṣàwọn ló ń sọ, gbogbo ilẹ̀ Haúsá ló ń sọ. Inú mi dùn, mo yọ̀ fáwọn ọba wa tí wọ́n juwọ́ jùsẹ̀ sí Yorùbá Nation finally finally. Mo bá wọn yọ̀. Ibẹ̀ yẹn kọ́kọ́ tún la tún lọ o, ó tún sì níbi tá à ń lọ o. Ẹ bá mi share fídíò yìí. Àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti juwọ́ jùsẹ̀, wọ́n níbi tí Ìgbòho bá ń lọ làwọn ń lọ báyìí, ibi tí Professor Banji Akíntóyè bá lọ làwọn ń lọ. Àwọn òèrè kankan káàkiri mọ́. Inú mi á dùn tí àwọn ọba wa tó bá lè dúró sórí ọ̀rọ̀ yìí, nítorí wípé ọba ni wọ́n, ọba ba lórí ohun gbogbo ni, àṣẹ lọ́ba ń pa, ọba kan kì í dábàá. Ọba mélòó ló lè dábàá nísìnyí kábàáyé tí wàá sọ pé àṣẹ pé ó pàṣẹ? Kò sí mọ́, àyàfi àwọn kan, títí kọ́ àwọn ọba tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa a respect wọn bí Ọlọ́run, a gbọ́dọ̀ máa fèèyàn wé Ọlọ́run, ṣùgbọ́n wọ́n já wa nítọ̀ mọ́ débi pé irú bàbá wa Àwùjalẹ̀, àwọn ló ń fi El-Rufai jẹ bọba níyà, bọba ṣèlú àbí nǹkan kan. El-Rufai tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ pàdé àlùlù ni, gbogbo ayé ló mọ̀. Ẹ tí kò kàn tó náà bá nílé ọmọ ẹ̀ allegedly ní ẹnujọ́ mẹ́ta yìí, ẹ wo tó náà bá nílé ọmọ ẹ̀. Ṣé èèyàn rẹ kan á máa kó nǹkan bẹ́ẹ̀ yẹn sílé? Wọ́n sọ débi ń pé wọ́n tún náà tún rí kọ́búrà nílé ìyàwó ẹ̀, bí òótọ́ ni bí rọ́nà, I don't know, allegedly. Now, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo kí yín kú oríire, mo kí yín pé ẹ kú oríire. Ọ̀rọ̀ tẹ́jẹ̀ sọ yìí, ẹ bá wa dúró lé, ẹ má kàn sọ lórí ahọ́n. Kódà lára ìròyìn tó kàn mí lára tí bàbá wa sọ sórí afẹ́fẹ́, ohun tó bá ti bọ́ sórí afẹ́fẹ́ ti kúrò ní pé ẹ má sọ mọ́. Oòrò tó bá ti wọjà ti kúrò ní àìwò lọ́sàn gangan, because kò sí bó ṣe fẹ́ jẹ́, wọ́n á rẹ́ni tó máa wò ó, inú kó yọ wò tàbí kó mọ̀mọ́ wò, bákan bákan ṣá á wò ó. Bàbá wa, bàbá Professor Banji Akíntóyè ti fẹnu ara wọn sọ. Yes, wọ́n ní àwọn ọba kọ̀ọ̀kan, kódà wọ́n náà máa ṣe press release lẹ́ ní ẹnujọ́ mẹ́ta yìí. Ṣe é pé ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni. Wọ́n ní wọ́n máa sọ̀rọ̀ sí gbogbo ayé wípé àwọn là gbogbo àwọn people tó ń pè fómìnira yìí, àwa lọ́ba wọn, ohun tí wọ́n dẹ̀ fẹ́ la fẹ́. Yes, ẹ̀yin náà, ẹ wo condition tí Nàìjíríà wà sí, ẹ wo state tó wà. Ǹjẹ́ ká pín kò pé bí? Ǹjẹ́ ká pín kò pé bí? Tó bá jẹ́ pé a ti pín, gbogbo ohun tó ń gbogbo rádaràda tójú àwọn ọba wa ń rí kò ní rí, gbogbo rédèrèdè táwa gan tí ojú wa ń rí kò ní rí ní location 9. Ṣùgbọ́n nítorí wípé àwọn ọba wa wọ́n sì ní interest bọ̀ báyìí báyìí, mò ń confirm ẹ̀ fún yín pé àwọn ọba ilẹ̀ Yorùbá, most of them, wọ́n ti declare support fún Yorùbá Nation, and that is a very good development. Òun làwa ṣe ń sọ fún bàbá Tinubu, ẹ̀yin náà ẹ máa bọ̀ lé, ẹ ti mark register. Kò sí nǹkan tí ẹ fẹ́ láyé ìtọ́lọ́wọ́ tí ì ṣe fún yín. Mi ò rò pé ní kankan tí ẹ wá láyé bẹ́ẹ̀ ṣe wà yìí tó kọjá agbára tó wà lọ́wọ́ yín yẹn, tó kọjá agbára tó wà lọ́wọ́ yín. Nísìnyí báyìí, mo ti fẹ́ play àwọn nǹkan yẹn fún ìbọ̀. Kí n tó play ẹ̀, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ a sáré dọ̀dọ̀ bàbá Máyégún tó ṣe kókó ká dira, ó ṣe kókó máì kọ́ pa ẹ̀dá.
Olùsádé ní pẹ̀lú abawó tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹ̀.
Ẹjú gbogbo ayé bá gbóná lalala bí iná ajẹrun, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúgbóhùn rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́lọ́.
Now, ọmọ Yorùbá, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ lọ dira tàtàtàtàtà, torí pé àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, ojoojúmọ́ ni mo fi sọ ọ́ pé kẹ́ lọ dira. Ọ̀rọ̀ wa ò ní dàbí tí n bá dẹ́ mọ̀ mi bá ti tẹ̀lé ọ̀rọ̀ tí máa bí sọ o. Ìwé ò ní jẹ́ ìpè mi àti yín. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kí àwọn ọba wa káàbọ̀ ní comment section. Ẹ jẹ́ ká máa kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kí wọn káàbọ̀, torí pé ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìdí tí àwọn ẹ wò ó, mo ń padà gbọ́ àwọn nǹkan kan, mo rẹ̀ ti yan lórí program mi rí. Mo ní àwọn ọba kan wà tó jẹ́ wípé wọ́n fẹ́ support Yorùbá Nation, ṣùgbọ́n ẹ̀rù ló ń bà wọ́n, nítorí pé kò ń ṣe ẹ̀rù pé kíjọba má gbé àwọn ẹ̀rù kíjọba má gbé wọn kọ́, ẹ̀rù pé kọ́ má sọ wọ́n dẹni yẹpẹrẹ, in the sense that gbogbo wa la mọ̀ pé àwọn kan wà tí wọ́n ti ń jìjàgbara ilẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ kólóyè Sunday Igboho tó dé. Àwọn tó ń jìjàgbara tí gbogbo wa mọ̀ wọ́n, I don't have to mention their name, tó jẹ́ pé at the end of the day wọ́n padà gbowó ni, wọ́n padà gbowó lọ́wọ́ ìjọba. Gbogbo àwọn tí wọ́n wá dúró tì wọ́n nígbà yẹn, tí wọ́n jọ ń fún ìjọba ní pressure, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹni yẹ̀yẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn di ẹni tí ó lè dúró níwájú àwọn olóṣèlú sọ̀rọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn di ẹni tó jẹ́ pé ẹ kódà ọ̀pọ̀lọpọ̀ wọn lose ipò wọn. Bá ṣe gbọ́, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìsìnyìí làwọn ṣẹ̀ṣẹ̀ wà convince. Wọ́n ní ìdí táwọn dẹ̀ ṣe wà convince kó kọjá wípé àwọn ìdí kan tí mi ní sọ síta. Lára àwọn ìdí yẹn, mo fẹ́ play ẹ̀ fún yín tẹ́ máa gbọ́. Wọ́n ní nígbà tí Chief Sunday Igboho wà ní Benin Republic, tó wà látìmọ́lé ń bẹ̀, gbogbo wa la mọ̀ wípé Chief of Armed Staff Buratai, òun kọ́ ni ambassador Nàìjíríà tó Kòtónú, òun kọ́, Rauf Arẹ́gbẹ́ṣọlá ni, ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn ni, tí màá ṣe mistake. Wọ́n dẹ̀ change ẹ̀ sí Buratai, Chief of Armed Staff. Kí nìdí? Ìdí ni wípé láti wá negotiate pẹ̀lú Chief Sunday Igboho. Buratai wá bá wọn ní prison náà, ó láwọn kan tó fi lọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni ìyálà ìyá owó tó ń dẹ́rù bòṣì. Ẹ mọ̀ túmọ̀ kan fẹ́yàn ní open check pé bílíọ̀nù ní tírílíọ̀nù ni o, kọ ohun tó bá fẹ́ síbẹ̀, kọ ohun tó bá fẹ́ síbẹ̀. Ìyẹn kàn máa jẹ́ acceptance fee pé mo kọ̀ gbà pé mi ìjà fún Yorùbá Nation mọ́. Tí ẹ̀ kọ́kọ́ kọ iye tó bá mú ẹ̀, kò bá jẹ́ billion dollars, anyhow, kọ́ agbára wa gbé, kò fi Yorùbá Nation sílẹ̀, má bá wọn ṣe mọ́. Ìwọ tó wà láàrin wọn ni àṣírí kọ̀ọ̀kan ṣe fún wọn. Kódà ó tún sọ débi pé a tún gbọ́ pé ó ní allegedly òun máa pé Buhari máa fi wọ́n ṣe minister for peace, minister of peace. Wọ́n á torí wọn create office tó máa jẹ́ minister of peace. Tó bá ti dance to their tune, ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n, tó wà láhàámọ́, tí wọ́n mọjọ́ tó máa kúrò bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ rẹ̀ ni tó gbé owó wá, automatically tó bá fún wọn lówó yẹn, máa ṣí wọn lẹ́nà. Ǹjẹ́ mo tí Sunday Igboho ṣe tí wọ́n fi dáhùn? Wọ́n ní, "You are a Fulani man, get out." Ṣé wọ́n lè bí ajá tàtàtàtàtàtà? Mo ní wọ́n lè bí ajá.
Bígbà téèyàn akajágun àpọ́nlé sì wà lára jàǹdà, kí la lè fi wé ná? Ó dàbí ìgbà téèyàn bá ń réjò tó ń bọ̀. Ṣe mọ bí èèyàn ṣe máa fi wèrè fẹ́ pa lẹ́sẹ̀kẹsẹ̀? Ìyẹn ejò ni o. Wọ́n lè dànù pé àà, ṣé ìwọ fún ara ẹ tó ń sọ̀rọ̀ ìṣolówó tó mi ni? Ìwọ Buratai yìí, ìṣolówó tó mi ni? Ó lówó tó mi náà. Ó wá rí pé mò ń jà fáwọn ọ̀ràn, ṣé o pé mò ń ṣeré ni? Èmi ò ṣeré, òmìnira ni mo fẹ́. Chief Sunday Igboho lè dànù. Lẹ́yìn yẹn, a tún gbọ́ pé wọ́n rán General Bọ́lárìnwá wá bá wọn, táwọn náà ní ẹ ṣe wọn pọmọ ìyá mi ní ẹ kíní kan kìnì kan igbá kan, fi àwọn Yorùbá lẹ̀ ẹ, wọ́n máa tọ́jú ẹ, nǹkan tó bá fẹ́ a máa fún ẹ, kíní kan kìnì kan. Ẹ kẹ wo irú àwọn ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn tí wọ́n rán lọ bá Chief Sunday Igboho, tí wọ́n ní kó lọ fi owó lọ Chief Sunday Igboho, Chief Sunday Igboho lé wọn dànù nù. Chief Sunday Igboho lé wọn dànù. Wọn ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ lẹ máa sọ pé ẹ kò sí Yorùbá Nation mọ́? Kẹni tó kó orí struggle yìí, kí ìrònú struggle yìí ló jẹ́ kí mummy wọn jáde láyé. Ìyá Yorùbá, ìyá wa, ìyá dáadáa, ìyá tó jẹ́ pé níjọ́ táwọn máa gba, níjọ́ táwọn máa raise flag Yorùbá Nation, ìyá tó yẹ kó wà náà tó bá wà níwájú táwa media máa yà fọ́tò. Ṣùgbọ́n gbogbo ẹ̀ yọ́ lọ́run. Wọ́n lose ẹ̀gbọ́n wọn, Àfáfàtà ṣáfàfàtà àbí àfà àṣìṣe. Wọ́n pa àfà yẹn nífọ̀nà ìfọ̀ṣù. Ẹni tó ẹ̀ṣẹ̀ ra àlàyé ṣẹ̀ṣẹ̀ fún wọn ní mọ́tò ni wọ́n ló da káwọn sún mọ́jú, tó bá dọ̀là káwọn máa lọ. Olúwa mi gan ti ní kó máa lọ́njọ́ yẹn yá, tí mi bá gbàgbé, irọ́ lẹ pa. Olúwa mi ti ní kó máa lọ́njọ́ yẹn pé ẹ máa lọ jàre. Gbogbo wa la wà nílé Chief Sunday Igboho ńjọ́ tó wá. Chief Sunday Igboho lọ sọ pé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n máa lọlé, ẹ kẹ lọlé, kẹ lọ sinmi, tó bá dijọ́ kejì, ọjọ́ kẹta, kí gbogbo wa tún pàdé. Ìgbà yẹn là ń ṣe rally káàkiri. Tẹ́ bá gbàgbé, gbogbo wa dẹ̀ lọ ní àfi bí pé ara ló fún Chief Sunday Igboho, torí tó bá jẹ́ pé gbogbo wa ò lọ sílé ńjọ́ yẹn, òkú tó máa kú máa pọ̀, torí àwa ò ní sá, a ò ní sá, wọn á dẹ̀ pààyàn tó pọ̀. Bóyá irú mi yóò bá ti kú. Tí irú mi bá kú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, pé mi kú ikú ìyá, bó tẹ̀ jẹ́ pàwà ò ní kú lágbára Ọlọ́run. Ẹ̀yin abẹ́ amáyé bá mi fò tẹ̀lú mi ní ṣọ́kú lágbára Ọlọ́run. Màá dàgbà, màá dògbò. Òmìnira ilẹ̀ Yorùbá yìí, aṣojú mi, aṣojú ẹ̀yin tẹ̀ ń wò mí náà. Now, mo fẹ́ play àwọn kinní fún yín. Kábíyèsí Elédùmarè, mo fẹ́ sá kí play ẹ̀ fún yín.
Ìbéèrè tó ń bẹ̀rẹ̀ ti jẹ́ the last.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ó ní wípé afẹ́fẹ́ túbọ̀ mọ ẹ̀kọ́ ìtàn.
Mo wà fẹ́ gbàtọ̀ interview wọn, I was there
Ẹ sọ̀rọ̀ tí o ọmọ mi ní o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó pọ̀lọpọ̀ ń wá léèrè nìyẹn kí ẹ Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, ẹ Sunday Igboho ti kúrò ní Yorùbá Nation. Wọ́n ti bá advice tẹ́ bá fi tọ́rọ̀ wípé kò sí gbogbo ìgbà.
Ẹ máa gbọ́.
Ẹ̀rọ ní kálukú ń pa.
Ṣẹgbọ́n tí bàbá wa sọ?
It's a special gift.
Wọ́n ní irọ́ ni kálukú ń pa. Òun mọ̀ sọ fún yín wípé ẹ mọ̀rú àwọn èèyàn tẹ́ wọn máa gbà ọ̀rọ̀ wọn gbọ́. Àìmọye àgbàlagbà tó ń parọ́, àìmọye ọmọdé tó ń parọ́. Ẹ má fojú ọmọdé wo Masbi. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ interview, mo wà bẹ́ẹ̀. Along the line, a sáré lọ ṣe kankan. Ìgbà tí màá dé gan, bàbá tí ń parọ́, ọmọ mi dà, Masbi, Masbi ọmọ mi dà, Masbi ọmọ mi dà, because bàbá yẹn mọ èèyàn kẹwàá ní ká má pọn bàbá yẹn lé, ká má pọn sí Sunday Igboho lé lẹ́ni tó mọ èèyàn. Bàbá tó yẹ pé tí wọ́n bá rí fídíò mi jọ kan, wọn ẹ lọ́mọ mi, báwo ni, ṣàlàáfíà ló wà, ṣó wà ókè kéèyàn, because ọmọ pé kí n tó lè má jáde sọ̀rọ̀. Ẹ máa gbọ́ lọ.
Igboho is a special gift.
Yes, ṣé ń gbọ́? Is a special gift.
Ẹ kò kàwé, kò ṣe kíní kan, gbogbo wọn yẹn ò máa ta. Ó fẹ́ràn Yorùbá kọjá ojú ẹ̀.
Tèmi gan mọ̀.
Kò sí Ó dẹ̀ ọ̀rọ̀ pé Yorùbá nation is ready to stand by it and fight it until we win.
Tẹ́lẹ̀ lè jẹ́rìí ẹ̀.
Sunday sọ fún mi jọ́ kan pé bàbá mi, ká ní mo mọ̀ pé nǹkan dáadáa bí ilé ìkọ́ Ọlọ́run máa pè mí sí nǹkan dáadáa ńlá yìí.
Ṣé ń gbọ́?
Màmá fẹ́ yàwó.
Kábíyèsí.
Ṣèbẹ́ gbọ́, wọn ò dẹ̀ parọ́. Èmi gan, wọ́n ti sọ fèmí gan rí ah pé màá bí ó máa ṣe o. Ah, ìyàwó àtọmọ ó gba ògùn kìíní lọ́wọ́ mi pé tí ó bá ṣe bẹ́ẹ̀, ah, tàtàtàtàtà, wọn tá à ń sọ ìkọlà wa máa sọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àwa Yorùbá, tá bá ti bímọ, máa ń yógun jà ní. Tó bá ti di kéèyàn ti ń bímọ, tí àwọn ọmọ ẹ̀ ti ń dàgbà díẹ̀díẹ̀, èèyàn máa fẹ́ yí ogun jà. Kábíyèsí Elédùmarè, kéèyàn sọ orúkọ bẹ́ẹ̀ torí ìwọ̀n ẹ̀ kò yẹ kí ẹni tó lọ ń pè.
Mi ò bá fẹ́ yàwó, kò ní sí nǹkan tó ń fà mí sẹ́yìn. Kò sí pé ọmọ kan wà mí kan.
Owó tọmọ owó tìyàwó.
Ọmọ kan sick, ìyàwó ní ìlú nílẹ̀ kan hàn, òun ìbá wà gédégbé, òun ìbá lè já ìjà yìí without any encumbrance. Àwọn tó ń sọ lóhùn lẹ́nu.
Àbí?
Yàtọ̀.
Lè wá ló fi lẹ̀.
Mo ti jókòó sọ́dọ̀ Sunday ní nígbà kan, try láti ṣe kinní kan.
Nǹkan tí bàbá fẹ́ sọ yìí, tó bá jẹ́ mi ni mo jáde tí mo wá sọ ẹ̀ nírọ́ ni, ṣùgbọ́n èyí náà máa fi etí yín gbọ́ nísìn. Tí àwa Yorùbá tá bá pàdánù olóyè Sunday Igboho, kò yẹ kí bí akọ́kú o, Ọlọ́run ò ní jẹ́ kó fi movement yìí lẹ̀ o. Á da kí ẹ̀yin èèyàn wa kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ mọ irú comment tẹ́ wọ́n máa comment. Ẹlẹ́ran ara ní everybody o. Bàbá Kébé ní ẹni tó bá rí Ìgbòho rí, ó rí èèyàn rí. Ẹni tó bá dẹ̀ pàdánù Ìgbòho, ó pàdánù èèyàn tí ó lè rí irú ẹ̀ mọ́. Òótọ́ ni, òótọ́ ni, pẹ̀lú oríṣiríṣi ẹ̀rí máa jẹ́ mi nìṣó.
Owó díẹ̀ tó wà lọ́wọ́ mi tí mo sílẹ̀ kò tó. Sunday jókòó sórí settee báyìí tì. Àgbà tí mo gbọ́ tí Sunday ń fóònù yẹn kan. Lágbájá lágbájá, ẹni tó ṣe lọ́ọ̀yà ẹ̀ ní Òṣogbo.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ tẹ́tí.
Ṣé o mọ ẹni tó wà ní báyìí báyìí yẹn? Ǹjẹ́ o lè bá mi ṣètò kíákíá ká lè tètè ta nídìí owó yẹn? Torí ọ̀rọ̀ Yorùbá. Ọmọ tán wọlé gbàgbọ́n tán gba wúlẹ̀ jẹ́ gbẹ.
Ṣé owó Yorùbá Nation ni wọ́n fi kọ́ ilé yẹn? Ẹ mọ ilé tí Chief Sunday Igboho ní ní Ọ̀yọ́ State ni, ní South West nìkan. Ká gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ yìí síta. Chief Sunday Igboho ń ṣolòṣì èèyàn, mo fi Ọlọ́run búra fún yín, is a millionaire in dollars, a billionaire, billionaire ní Igboho. Ẹni tó lọ ń kọ́ dìdí ìwò tó kọ́ dìdí kẹ́. Kábíyèsí Elédùmarè, ẹ ká máa gbọ́ lọ.
Pẹ̀tẹ́ nìyẹn tó yẹ kó máa ronú sí ló tún sọ pé ilé òun.
Lásìkò tí wọ́n sọ yìí, àsìkò tó wá sun old house, ṣe mọ̀ pé lé wọn bíi méjì kan ló wà ní ẹ̀gbẹ́ra wọn, old house tó wà tó tó di pé wọ́n move sí new house yìí. No, wọ́n ti wà ní new house, but time yẹn ni wọ́n lọ dáná sun old house. Wọ́n lọ dáná sun old house nígbà yẹn. Kò ju bí abijọ́ karùn-ún lọ ní kọ́kọ́ tún jáde ní movement tí a fẹ́ fowó ṣe tí ó sowó ńlẹ̀. Bàbá yìí ló tún gbélé wọn tó gbé ta nítorí Yorùbá Nation. Ẹ mọ sacrifice tí Chief Sunday Igboho ti san. Lára àwọn ìdí tí wà wà ìta ṣe ń bẹ Ọlọ́run pé Ọlọ́run tó máa jẹ́ kí n dalẹ̀ ọmọ Adéyẹmọ, jọ má gbé pàdé mi. Ohun tó máa jẹ́ kí n dalẹ̀ ilẹ̀ Yorùbá, má gbé pàdé mi. Òun ló dífá fún nígbà táwọn ọmọ aláṣẹ́wó tó ń pera wọn níyàwó Abíọ́lá, tó pè é yàwó Abíọ́lá, nígbà tó àtàwọn èèyàn tó ń gbìyànjú àti bá èmi with ordinary $14,000. Èmi lóòótọ́ mi ò yó, ebi ò sì pa mí, Ọlọ́run ò fi wálẹ̀, kò wọ́ọ̀sì tó yẹn fún wa.
Ọjọ́ iwájú mi kí n ta torí $14,000. Ojú ẹ̀yin àtàwọn tó ń ṣe fine bara lọ́wọ́ yín ni owó yẹn ti tóbi, kò tóbi wájú, kò tóbi níwájú wà wá. Mi ò ní o, ṣùgbọ́n kò jẹ́ nǹkan kan wájú èmi tí wọ́n lè gbé 76 million wá fún lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó wà nìkan tí mo ṣe sá kúrò ńlù, tí mo fi sá lọ sí Kotonu gbà yẹn, tí wọ́n náà ò gbẹ̀mí mi nínú gbogbo wàgbùgbù fọwọ́ mú ẹ̀mí ẹ̀ kẹ́ ẹ̀ mọ́ tó bá mi pò ṣá. Ẹ wá expect èmi tí mi gba 76 million ni màá gba $14,000? Ẹ́ máa ṣe. Kódà èèyàn kan ní à ó bá dẹ̀ ti gbowó yẹn, tó bá gbà tán, àádẹ́ wá lò fún movement Yorùbá Nation. Rárá, èmi ń tèmi ò bá ní jẹ mi fi ń ronú. Yes, torí ẹ̀mí kì í tètè make a decision, torí decision tí n bá ti make, ah, àkàbákú laṣọ ewúrẹ́ o. Torí ẹ̀mí ṣe kí n fast láti make a decision now.
Ló tún sọ pé ilé òun tóun tún ní ilé mìíràn.
Èyí tó tún kù ká tó tà á.
Òun tó fẹ́ tà á láti mówó ẹ̀ sílẹ̀ ká bá ṣe nǹkan tá a fẹ́ ṣe fún Yorùbá Nation.
Ṣé ń gbọ́?
Sunday yàtọ̀. Sunday yàtọ̀. Yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ọmọ bí irú yẹn. Yeah, we are going to take our country. Ẹ̀yin tẹ́ ń kúrò wẹ káàkiri ẹ, bàbá ṣe kìnìún kan, ẹ Sunday ṣe kò ṣe mọ́.
Kò sí ohun tó jọ.
Tẹ́ ẹ bá gbúrò Ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Wá mú bàbá wá pẹ̀lú wa.
Ẹgbọ́n o.
Wọ́n ń gbọ́.
Ó ṣe é ṣe kẹ́ bá gbúrò ní ìgbà mìíràn fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3.
Wọ́n ń gbọ́ bàbá, à ń gbọ́.
Ẹ má rò pé àwọn bàbá ti gbé Wọ́n ti gbowó, wọ́n ti gbowó.
Ó ti sún wọn, wọ́n ti gbowó.
Kò sẹ́ ẹ jẹ́ kí n tún sọ, mo sọ kínní kan ní tẹ́lẹ̀ ẹ ní program àwọn Yorùbá World Media. Mo ní ẹgbọ́ o, kò sẹ́ni tó lè insult mi kí inú bí mi kí n fi kí n mo kúrò ní struggle yìí.
Ṣé ń gbọ́?
Kò sẹ́ni tó lè frustrate
Bàbá ní kò sí nǹkan tẹ̀dá Ọlọ́run kankan tàbí ẹ̀dá kankan ní gbogbo ayé yìí tó lè ṣe fáwọn táwọn fi máa torí ẹ̀ fi Yorùbá Nation sílẹ̀. Ṣé ń dè? Very good. Ẹ máa bá a ṣàdúrà fún bàbá wa, ó ṣe kókó. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ kí gbogbo ayé mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, àwọn ni representative wa, Professor Banji Akíntóyè.
Mi kí n kúrò ní struggle. Kò sẹ́ni tó lè dẹ́rù bà mí kí n fi struggle sílẹ̀ kí n sá kúrò bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè gbowó kankan wá, gbogbo owó ayé wá bá mi pé kí n kúrò ní struggle, mi ò ní gbà lọ́wọ́ wọn. I am an old man, I don't need money anymore. Ṣé kí n ṣáà jẹun, kí n mo sọ dáadáa? Dókítà wa bá wa tọ́jú mi, kí n lè fún lówó. Ṣé ó tán? Ṣé ìyẹn màá fi á lọ́ máa gbowó? Mo ti tọ́ gbogbo àwọn ọmọ mi, they are doing well, they don't need my money pé kí n lọ kí owó síbi kan.
Àwọn ọmọ bàbá, Amẹ́ríkà ló wà, wọ́n wà káàkiri ìlú òyìnbó. Olówó ọlọ́lá ni bàbá Akíntóyè, wọ́n nípò. Ọlọ́dẹ fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Bàbá yìí jẹ́ bàbá tó láyọ̀ ọkàn. Gbogbo ẹ̀dá tí ó bá ti ní ayọ̀ ọkàn láyé yìí, wọ́n máa ní problem. Is contented with what gave to him. Wọ́n dẹ̀ tọ́ gbogbo ọmọ wọn ló jẹ́yàn.
Àwọn gan ló ń tọ́jú mi báyìí.
Ṣé ń gbọ́? Not Yorùbá Nation.
So I don't need it.
Not Yorùbá Nation. Mo máa ń sọ kinní yẹn fẹ́yìn pé má òbí àmọ̀ ń parọ́ fún yín ni. Pension bàbá Akíntóyè, wọ́n ń gba pension lọ́wọ́ Amẹ́ríkà. Pension wọn tó ń gbà every month, òun ni a fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú Yorùbá Nation àti àwọn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho náà bá filẹ̀. Òun wọ́n sọ fún yín pé ẹ̀yin tẹ́ máa ń fẹ́ fún Chief Sunday Igboho kan, tẹ́ ẹ̀ lọ máa rán àwọn, tẹ́ ẹ̀ máa rán àwọn tiger, lion, kò ní dọ̀dọ̀ wọn. Mi ní kẹ́ máa rán àwọn tẹ́ bá fẹ́ rán, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú. Tá a bá fẹ́ ṣèrànlọ́wọ́ fólóyè Sunday Igboho, ẹ jẹ́ ká máa gbóhùn wọn.
Let's make sure the money get to him. Á lè wúlò. Kábọ̀síbọ̀sí bàbá wa ń ṣe oní fine bara. Ẹ lè support wọn, ẹ lè appreciate wọn, but wọn ò gbowó lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan láti máa jà fún òmìnira. Ibi tẹ́yìn tẹ́ ń bá wọn jẹ́ ti ponú nìyẹn. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Tí wọ́n bá ṣe kó tẹ́yìn lọ́rùn, ẹ̀yin náà lè jáde, a máa tẹ̀lé yín. Ẹ̀yin náà lè jáde, ẹ ṣe mọ́dà nìkan tí wọ́n ti ṣe nígbà yẹn, lẹ qualify láti ní follower. Nígbà tẹ́ bá ti ṣe kọjá, for example, ẹ ti ṣe times five nǹkan tí Chief Sunday Igboho ṣe, ẹ ti ṣe times five nǹkan tí bàbá Akíntóyè ṣe, times five nǹkan tiẹ̀ ti pọ̀ jù, torí pé tẹ́ bá náà fẹ́ ṣe times five, ẹ ní sí láyé mọ́. Ẹ kàn ṣe nǹkan gẹ́lẹ́ nǹkan tí wọ́n ṣe, ẹ̀yin náà ẹ ṣe. Táwọn ọmọ Yorùbá ò bá ti wá tẹ̀lé yín, call us bastard. Àtẹni tó ń sáká, àtẹni tó ẹ kó ń yọ sọ̀rọ̀ nu yín, ẹ kọ̀ lanu ọ̀rọ̀ á máa jáde lẹ́nu yín. Ó dùn mí fún bàbá wa kan wẹ́ ẹ kí n skip ẹ, next program ẹ máa jẹ́.
And I find that Sunday agree is like me in that completely. Ah, wọ́n wá gbówó ba lọ́gbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, a gbọ́.
Ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic, ní ìlú tá a wà ní Kótónú tí mo ti máa lọ kiri almost every day. Wọ́n rán ambassador Nàìjíríà ńgbà yẹn, Buratai, kó wá lọ promise ẹ̀ ẹnu ìwé tó bá sign bíi pé o ti give up Yorùbá nation, òun kò fẹ́ Yorùbá nation mọ́. Federal government máa fún lówó náà pọ̀ rẹpẹtẹ.
Bàbá ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Owó ọwọ́ ní general, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ fún mi yìí kò yẹ kí ẹ̀dá ọmọ tí ọmọ tóbìnrin bí láyé kó lè sọ sẹ́ni.
Bàbá ń fi diplomacy sọ̀rọ̀ ni o, as a leader.
Ẹ̀yin sọ fún mi wípé kébì wá gba owó kí n gbé nation tèmi sílẹ̀, kí nation tèmi bá lè wá máa rìn lórí ìyàn.
Kí n ta àwọn ọ̀ràn mi.
Kí n gbowó lọ́wọ́ ẹ, kí n wá ju nation mi ṣubú lulẹ̀, káwọn nation tèmi wá máa rìn lórí ẹ̀. Nǹkan tí ẹ sọ fún mi pé kí n ṣe nìyẹn. Ọwọ́ ọkùnrin yẹn gan ní ìwé tó gbé jáde. Ọwọ́ ẹ̀ gan ni.
Lẹ́sẹ̀ ń gbọ̀n.
Ẹsẹ̀ gbọ̀n ló rọra fẹ̀yìn rìn jáde.
Ẹ wò, kí ó tó di pé a continue, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà. Ẹ má bínú tó yọ náà, ibi tí a ti rí tọ́wọ́ kọ́ bọ̀rọ̀ ìṣẹ́ tó fún wa lówó mọ́.
Ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò bẹ́ẹ̀ tiẹ̀ tẹ́sí ìyádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà bitter tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà herbal bitter tea yóò bá ọ̀já àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà bitter tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà bitter tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà bitter tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, Láàólà bitter tea, bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò fẹ́ kó tóbi sí size tó fẹ́, ó fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwọ tó ní low sperm count, ìwọ tó yẹ kó tó bá gun orí madam kí a tó rí ìṣẹ́jú 10, 10 minutes tí wà ti da tọwọ́ ẹ lẹ̀, nǹkan burúkú ni. Àwọn ìyá wa ò fẹ́ bẹ́ẹ̀. Kà àwọn ìyá wa fẹ́ àwọn tó máa yí wọn bí ata, tó máa yí wọn bígbà tí èèyàn bá yí pò mọ́ máta tó máa mú ta dáadáa. Ní táwọn ìyá wa fẹ́ nìyẹn. Àdódùn gbogbo ẹ̀ ló wà. Ẹ pé Láàólà bitter tea.
Mo lè fọwọ́ wọn sọ̀yà.
Wèrè lọmọ ilé tó ń wá báyìí. Mọ̀ ló rọra fẹ̀mí rìn jáde. Pé wèrè lọmọ ilé tó ń wá báyìí.
Òótọ́ ni ẹjọ́ bẹ́ẹ̀ fún mi tó ẹ kẹ̀kọ́ tó kó fi dá wọn lóhùn.
Kì í ṣe ẹ̀ka iná gbogbo yẹn wá rán Yorùbá máa kan wá náà kó wá promise yẹn.
Kábíyèsí ẹ̀ dúró sà.
Òun náà wá pé àbúrò mi ní kíní kan àti ẹ̀dì bára tán gan torí gbogbo Yorùbá ló bára wọn tán. Ìyá
Ṣẹ́gbá ti bẹ̀rẹ̀ ṣá.
Wá promise yẹn.
Mo fẹ́ kẹ́ gbọ́ ilé náà. Àwọn ọmọ Yorùbá wà náà jẹ́nà Bọ́láríwá.
Kó wá promise yẹn. Òun náà wá pé àbúrò mi ní kíní kan àti ẹ̀dì bára tán gan torí gbogbo Yorùbá ló bára wọn tán. Ìyá
Ó fi ẹgbẹ́ Olúwa mi mẹ́ra.
Ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá ẹ̀yà ilé jẹ́
Èkìtì.
Èkìtì, kí bàbá ẹ̀ jẹ́ Ìjẹ̀bú, àbí ẹ̀gbọ́n bàbá ẹ̀ àbí bàbá bàbá ẹ̀ kó jẹ́ Ìkálẹ̀. Báwa ṣe rí nìyẹn ní láṣà tiwa. So ó ní àkókò mọ̀ bóyá èmi àtiwọ́ tán because gbogbo àwa Yorùbá là ń bára wa tán. So òun fẹ́ advice ẹ̀ ní àbúrò.
Yorùbá Nation.
Wọ́n ní kí n lọ sọ fún ẹni, as your own brother, I am your brother. Mo mọ̀ yẹn.
Ṣé ń gbọ́?
Yóò pé Ìgbèjì sọnù.
Buhari ló rán wá.
Nǹkan tó ń àwọn dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀ gan o. Sunday ní fẹ́ tọ́jú mi. Ọlọ́run ti tọ́jú mi. Mo jí láyé, mo healthy ní ara mi o. Kò síbi tó ń dùn mí lára kankan. Mo dẹ̀ iṣẹ́ mo mẹ́kọ̀ọ́ owó. Àwọn Buhari wọ́n kó close gbogbo account mi. Wọ́n dẹ̀ bá ilé mi jẹ́ àṣọ Ọlọ́run ṣiṣẹ́ fẹ́ nìyẹn. Èèyàn ò ní òpé máa fa àwọn èèyàn mi sílẹ̀.
Bẹ́ẹ̀.
Pé so no.
Ìyẹn náà ṣe dìde tọ́ lọ. Ìyẹn náà lè fẹ́ yẹn yẹn.
Yeah, so èmi ò lè gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀ gbọ́n. Tó bá ti ẹ̀yin lójú mi lóòótọ́, ẹ̀gbọ́n, ẹ má bá mi sọ mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Bàbá.
Ẹ̀rọ ẹni bẹ́ẹ̀ lẹ̀ ẹ máa sọ pé tẹ́ ẹ bá gbúrò ẹ̀ tó bá busy torí ẹ gbúrò ẹ̀ kó tó di pé ó yọjú ní London. Ẹ iṣẹ́ bá a ṣe máa sọ̀rọ̀ London lájọkọ̀ là ń ṣe. Ẹ mọ ní mìíràn tá a tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún múra fún láti lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o tẹ́ ẹ bá gbúrò wa níjọ́ méjì mẹ́ta náà máa sọ pé wọ́n ti gbé jù sọ́nù, wọ́n ti gbé gbé nǹkan kan jù sọ́nù. Èmi bàbá yín, nobody, nothing. Nothing, nothing can take this from me. Arúgbó máa ń dédé kú o, arúgbó lè kú o, yẹ mo gbà.
Bẹ́ẹ̀ ni.
Then I will go pé èmi kọ́ ni mo kúrò níbẹ̀.
Àsìkò ló tó.
Àsìkò ló tó. Àsìkò mi ò dẹ̀ tí ì tó.
Kò tó bàbá ẹ̀ tí ì tó lẹ́sẹ̀.
Tó lọ́rọ̀ wá tì í lẹ́yìn
Wàhálà àwọn ọmọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni àwọn kékeré náà bẹ̀rẹ̀ bí láti ja ìjà náà wọ́n túbọ̀ ń pọ̀ sí ni. Irú Sunday òní yé mọ́ láàrin wa.
Kábíyèsí.
Irú Sunday òní yé mọ́ láàrin wa o. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world.
Amen.
Ó ti jẹ́ nìyẹn.
Ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Professor Adébánjí Akíntóyè.
Ọmọ ẹ̀ tó bá tún wá mi, bàbá gbọ́ yìí.
Bàbá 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 Yorùbá pátápátá. Lẹ́yìn bàbá yìí, kò sí bàbá mi mọ́ yàtọ̀ sí àwọn òkun lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni o.
Àrólé Odùduwà bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, àrólé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Pavilion TV pẹ̀lú ICTV ló ti ń bá bàbá lálejò. Tó bàbá. Must be gan bẹ ládùúgbò yóò tó yọjú.
Must be ńkọ́.
Mass burial for today for the bad leaders.
Ẹ sọ pé bàbá.
Kọ́ sọ pé bàbá ẹ̀ béèrè ẹ̀, kẹ sọ fún pé bàbá ẹ̀ kì í kú iṣẹ́ ẹ́. Wọ́n ẹ̀dí wọ́n gé fídíò yẹn kúrò ní. Mo sọ fún yín, mo ní nǹkan tẹ bá gbọ́ lẹ́nu tèmi, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Torí èmi ò ní gbé wá bẹ́yìn ọmọ Yorùbá. Kí ni mo fẹ́ ṣe fún? Kí ló máa jẹ́rè mi? Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí ṣàkíyèsí àbẹ́fẹ́ sọ̀rọ̀ kan fún mi, ẹ pè mí sórí +229 5774 7970. WhatsApp nìkan ni o, call ní lọ, direct call ní lọ. +229 5774 7970. Kẹ́lẹ̀ fún wa super sticker, super chat. Tẹ́ bá fẹ́ support studio project tá à ń ṣe, GT Bank account wa náà sì ní 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lórúkọ tẹ máa rí ń bẹ̀. Sánú òdo àgbà kò ní gbọ́dàlẹ̀.